ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الأهلة قل هي مواقيت للناس والحج وليس البر بأن تأتوا البيوت من ظهورها ولكن البر من اتقى وأتوا البيوت من أبوابها واتقوا الله لعلكم تفلحون. وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين. واقتلوهم حيث ثقفتموهم وأخرجوهم من حيث أخرجوكم والفتنة أشد من القتل ولا تقاتلوهم عند المسجد الحرام حتى يقاتلوكم فيه فإن قاتلوكم فاقتلوهم كذلك جزاء الكافرين. فإن انتهوا فإن الله غفور رحيم. A kí Ọlọ́run ọba àgbà, ọba àkọ́kọ́, ọba àgbẹ̀yìn, ọba òní, ọba ọ̀la, ọba títí lọ láéláyé, ọba tó ṣẹ̀dá wa, tó wá ṣẹ̀ṣà wa láàrin gbogbo ẹ̀dá, wípé kí Ìsìláàmù kó máa jẹ́ ẹ̀sìn tiwa, wípé káwa ká máa bẹ nínú àwọn àlùmọ̀ nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ká máa bẹ nínú ẹni tí ó mọ Ọlọ́run, tí ó máa jọ́sìn fọ́lọ́run, tí ó sì máa tẹ̀lé òfin Ọlọ́run. Àìní tẹ̀lé òfin Ọlọ́run, Ọlọ́run fi ṣàdánwò fún wa. Àìní mọ̀lànà Ọlọ́run, Ọlọ́run fi ṣàdánwò fún wa. Ẹ̀ṣẹ̀ ó kéré ó tóbi, Ọlọ́run mú wa jìnnà sí gbogbo èyí tó wù tá a ti gbà lẹ́ṣẹ̀, Ọlọ́run kó forí ẹ̀ jì wá. Atọ̀kẹ́ àti gẹ̀fọ́ nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ẹni ọlá, ẹni yìí, ẹni àpọ́nlé, ẹni gíga, ẹni tí Ọlọ́run ọba tó yàn láàyò rẹ̀ Tó sì gbéṣẹ́ lé lọ́wọ́, tó sì jẹ́ iṣẹ́ yìí dógóńgó láì fi kan ráre ń bẹ̀. Ọba tí ànábì tó nífẹ̀ẹ́ sáwàlì úmọ̀ rẹ̀, tó jẹ́ pé ká ṣoríire òun náà ní máa ń jẹ́ ẹ̀dùn ọkàn rẹ̀ ní gbogbo ìgbà. Ọlọ́run fìmí àti rẹ̀ fi mọ̀nà. Gbogbo ìgbìyànjú wa fún Islam, Ọlọ́run ọba ṣe ní àtẹ́wọ́gbà fẹ́nìkọ̀ọ̀kan wa. Iléeṣẹ́ Sunna TV tá ń bẹ̀ yìí, eré Ọlọ́run ọba ló fi agbára rẹ̀, ló fi títóbi rẹ̀, ló fi gbé e kalẹ̀. Gbogbo tí Ọlọ́run ọba tó bá sì ti gbé kalẹ̀, ká mọ̀ dájú wípé nǹkan ni yóò máa ga, yóò máa ga, yóò sì máa ga ni. Ẹ̀san tí ń bẹ fẹ́ni bá náwó fúnṣẹ́ Ọlọ́run, Ọlọ́run bá wa san gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń gbìyànjú, tí wọ́n ń náwó, tí wọ́n ń nára, tí wọ́n ń ná làákàyè, tí iléeṣẹ́ yìí tó fi ń gbòòrò sí, tó fi ń gbòòrò sí, tó fi ń ṣe é wò bá a ṣe ń wò yìí. Ọlọ́run bá wa ṣàlékún àrísìkí wọn, bá wa ṣàlékún ìkẹ́ rẹ̀ fún wọn, pàtàkì jùlọ ọmọ ìyá wa Abdulrazak Àríkọ́ṣe tó ń náwó, tó ń ná làákàyè, tó ń lóye, tó sì ń bójútó iṣẹ́ náà lógidì àbójútó. Ọlọ́run bá má padà lẹ́yìn rẹ̀ láéláé. Àrísìkí rẹ̀, orí rẹ̀, Ọlọ́run bá wa ṣàlékún rẹ̀ fún. Èyí tí ń bẹ lẹ́mìí rẹ̀ lásìkò yìí lóore níkẹ́ tó ń súré lẹ́yìn rẹ̀, Ọlọ́run bá wa jẹ́ ó tẹ̀ lọ́wọ́ nírọ̀rùn. Ọlá bó ṣe ṣe fún gbogbo àwọn ẹni rẹ̀, gbogbo ohun tó lè jẹ́ àdánwò Ọlọ́run má jẹ́ ó kàn. Ọlá títóbi rẹ̀ Ọlọ́run. Àwa tọrọ fún gbogbo àwọn bàbá bàbá tí wọ́n ti ṣẹ̀ wálẹ̀, tí wọ́n ti lọ. Ọlọ́run kó kẹ́ ní kọ̀ọ̀kan wọn, Ọlọ́run kó yọ́nú sábọ̀ wọn, Ọlọ́run kó ṣèkú ní sinmi fún wọn. Ládàá àdúà, ládàá sàárà, kọ́lọ́run kó máa lọ bá, kọ́lọ́run kó bá máa mú bá wọn. Gbogbo àwa tí Ọlọ́run bá wá ń gbà láyè tá à ń wá sáyè yìí, tá a wá ń jíṣẹ́ Ọlọ́run, tá a wá ń sọ̀rọ̀ Ọlọ́run, tá à ń ṣe wáàsí lọ́kan ọjọ́ kan, ẹ̀san tiẹ̀tiẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run lọ́lọ́run máa ń sàwọn ẹni rẹ̀. Ọlọ́run kó bá wa san, kó wá lẹ́san ládàá yìí, Ọlọ́run máa ń fi nù wá ní láyé àti lálẹ́ kìyàmọ̀. Ẹ̀san àdìpẹ̀lẹ̀ àdìpẹ̀lẹ̀, kọ́lọ́run kó bá san ẹnì kọ̀ọ̀kan wa. Tafsiri Al-Qur'ani tí a máa ń mú wá fún yín, òun náà lè yí, òun la tún dé lónìí pẹ̀lú rẹ̀. Àyà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lónìí náà ni àyà 189, tá a mọ̀ sí 189, 189. Kí lọ́lọ́wọ́n bá ń sọ fún wa nínú àyà yìí? Ọlọ́wọ́n bá ń pé lẹ́yìn tí a sáde Ọlọ́run látara èṣù, ẹni ẹ̀kọ́, ẹni ìgbé, ẹni ilẹ̀kùn mọ́ níbikíbi a bá ti rí, tá a súnmọ́ Ọlọ́run, tá a fowókọ Ọlọ́run ọba fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa, nítorí gbogbo ohun tá a bá ti fi orúkọ Ọlọ́run ọba síbẹ̀rẹ̀ rẹ̀, òun náà ni ó ní ìyọrí tó dáa. Àmọ́ gbogbo ohun tá a bá ti fi bísímìláhì orúkọ Ọlọ́run ọba síbẹ̀rẹ̀ rẹ̀, àní parí ẹ̀ sí ti dáadáa, yóò dúró níbi tí ò ti yẹ ó dúró, àǹfààní ibẹ̀ ò sì ní péye. Kullu amrin lam yubda fi bi bismillahi fahuwa abtaru. Ọlọ́run má ṣe iṣẹ́ tiwa ní àbùtárù. Ọlọ́run wá ń sọ fún wa nínú Al-Qur'ani wípé yas'alunaka anil ahilla. Eré ànábì, ìbéèrè yóò máa wá, sábẹ́ kan, méjì, mẹ́ta, lọ́pọ̀lọpọ̀ wọn, wọ́n máa wá ṣèbéèrè lọ́dọ̀ rẹ̀. Mu'az ibn Jabal àti kan ní àwọn sábẹ́ wọn lọ bá nábì. Àwọn sábẹ́ míì bẹ́ẹ̀ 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 náà wọ́n lọ ṣèbéèrè lọ́dọ̀ nábì.
Kí ni ìbéèrè tí wọ́n lọ bi ànábì ní wípé ànílé àhìláti àhìlá ìlétẹ́ṣù, àwọn ìlétẹ́ṣù wọ́n lò ó ní jámù léyìí tó sì já sí wípé ìlétẹ́ṣù kan ṣo náà ní ń bẹ. Àmọ́ láà wípé lóṣù yìí yóò jẹ́ ìlétẹ́ṣù, tó bá tún doṣù míì yóò tún padà sí ìlétẹ́ṣù, tó bá tún doṣù míì yóò tún padà. Ń já sí pé lóṣooṣù lóṣooṣù la máa rí bẹ́ẹ̀. Àkójọpọ̀ rẹ̀ ni wọ́n wá kójọ náà fi ń bi Ọlọ́wọ́n ọba léèrè wípé Ọlọ́wọ́n ọba ṣe lálàyé fún wa báwo lọ̀rọ̀ yẹn ṣe rí. Tóṣùpá yóò máa bẹ̀rẹ̀ tí ò ní ju bíntín kan lọ. Àwọn àfáà wọ́n ní hìlálù, ìjọ àkọ́kọ́ hìlálù ni, ìjọ ìkejì hìlálù ni, ìjọ ìkẹta hìlálù ni, ìjọ mẹ́ta bẹ́ẹ̀ la fi máa pè ní hìlálù. Àwọn kan ní a tún lè mú jù bẹ́ẹ̀ lọ lọ́jọ́ 7 tóṣùpá bá fi ń lọ bẹ́ẹ̀ díjọ́ 7 ó tún kù ní hilal. Àmọ́ èyí tó gbajúmọ̀ jù ní wípé fún odidi ọjọ́ 3 tó bá fi yọ ni náà ni yóò máa jẹ́ hilal. Hilalu sì rèé nínú èdè Lárúbáwá, istahala, ń tá a bá kígbe pé tọmọdé tá a bá bímọ tó bá kígbe nígbà bá ń bi á ní istahala, ó bá gbé fi jáde. Lọ́la wípé nígbà bá rí ìlétẹ́ṣù á kígbe fi ṣàdúà wípé a mọ̀ rí oṣù tuntun, á wá ṣàdúà pẹ̀lú rẹ̀. Lára rẹ̀ náà la fi gbé kalẹ̀ wípé hìlálù ní kóun náà kó máa jẹ́. Ìbéèrè wo ni àwọn sàábé wá lọ bá nábì ní wípé ìrẹ́ ànábì, èyí ti rí bó lọ́rọ̀ oṣù òkè ṣe jẹ́, ṣàlàyé rẹ̀ fún wa bó ló ṣe jẹ́ tí ó bẹ̀rẹ̀ pínpín tó pé díẹ̀ lójú ọmọ èèyàn tó lè rí, yóò dijọ́ kejì yóò tóbi díẹ̀ tá a lè rí, yóò dijọ́ kẹta bẹ́ẹ̀ yóò mọ́ tóbi bẹ́ẹ̀, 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 yóò mọ́ dàgbà sí títí tí yóò fi wá lọ di kọ́mọ́rù. Bó lọ́rọ̀ níṣe jẹ́, bó níṣe ń ṣẹlẹ̀ gbà. Ǹjẹ́ ìbéèrè tí wọ́n béèrè yìí, ìbéèrè tó ṣe déédéé fáwọn alástrology ni, àwọn tí ń wá mímọ̀ nípa ìràwọ̀, nípa àwọn òṣùpá, nípa àwọn tí ń bẹ ń sánmọ̀, àwọn lọ́rọ̀ ní yé. Àwọn ló lè fèsì ìbéèrè ní lásìkò wa yìí. Lọ́la wípé sáyẹ́ǹsì ó ti tẹ̀síwájú, ó ti gbé pẹ́ẹ́lí síwájú sí i. Ìwádìí ọmọ ènìyàn nípa àwọn ìràwọ̀ ní sánmọ̀, ìwádìí ọmọ ènìyàn ó ti dàgbà ókè, àti ní àwọn machine tó já sí wípé tá a bá ń wò yóò sun tí ń bẹ ń sánmọ̀ mọ́ wa, á ti bẹ̀ mọ bó ni àwọn nǹkan ṣe ń lọ lókè, tá a tó wá dibi wípé a ti mọ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìràwọ̀, ràwọ̀, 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 ràwọ̀. Ǹjẹ́ nípa astronomy, àwọn tí wọ́n nímọ̀ nípa ìràwọ̀ tó já sí wípé ẹ̀kọ́ tiwọn ló gbabẹ̀, àwọn ní a lè dojú ìbéèrè nìkan lónìí. Àwọn ni wọ́n lè, tó bá já sí pé Kùránì kò tí ń sọ̀ kalẹ̀ ni, àwọn ní ìbéèrè ní ló lè ni wọ́n lè lọ ṣe irúfẹ́ ìbéèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tí èsì tí Ọlọ́run ọba yóò fún wọn, làákàyè wọn lè gbé, mímọ̀ wọn yóò lè gbé, àlàyé tí wọ́n bá ṣe fún wọn déédéé ibi tí wọ́n ti bá mọ̀ dé yóò jẹ́ kí àlàyé ní kó tún lè yé wọn síwájú sí i. Àmọ́ nígbà yẹn Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú pápá ìlú Maka àti Madina, tó já sí wípé ìmọ̀ tó gbajúmọ̀ Nígbà ni kò kọjá ìmọ̀ ràkúnmí, ìmọ̀ èso dàbídùn, ìmọ̀ ìṣẹ̀mí nínú pápá, ìmọ̀ ìṣẹ̀mí nínú ilẹ̀ gbígbẹ, ilẹ̀ òkúrò. Ìmọ̀ tá a mọ̀ jù nígbà náà nù ni. Ìmọ̀ kan ò tí ì gbọ́mọ ènìyàn lọ sí sánmọ̀ lásìkò ni. Ìmọ̀ kan ò tí ì gbọ́mọ ènìyàn sún sánmọ̀ àti ìràwọ̀ àtòṣùpá tí ń bẹ ń bẹ. Ìmọ̀ kan ò tí ì mọ́mọ ènìyàn súnmọ́ bẹ́ẹ̀. Wàyí làwọn sàábé wọn á lọ dojú béèrè kọ́lọ́hún wípé ìrọ́lọ́hún à ń fàlàyé lọ́dọ̀ rẹ, fún wa lálàyé nípa òṣùpá, bó ló ṣe ń bẹ̀rẹ̀ ní ìlétè ṣù tí ò ní ju ìwọ̀nba ìmọ́lẹ̀ díẹ̀ kan tá a máa rí lára rẹ̀ lọ, tí ó máa wá dàgbà dàgbà dàgbà, bó ní ṣe ń dàgbà ní ṣe ń dàgbà ní títí dé ibi wá ń dàgbà dé títí títún fi wá ń di màhákọ̀ níparí ẹ̀ tí ń parí, títún tún padà sẹ́yìn, títún tún di ìlálù lọ́tún tuntun sí i. Àwọn ìlálù àkọ́kọ́, ìlálù èkejì, ìlálù ẹ̀kẹta lóṣooṣù lóṣooṣù, bó ló ṣe jẹ́, bó ní ṣe ń ṣẹlẹ̀? Ìmọ̀ tójú àsìkò wọn lọ ni wọ́n béèrè. Àlàyé mímọ́ tí làákàyè wọn ò lè gbé lásìkò ni, ọ̀làjú ò tí ì débẹ̀, mímọ́ ò tí ì débẹ̀, òun ni wọ́n lọ ṣèbéèrè ní lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba tó mọ̀ wá, tó mọ̀ wá, tó sì màlá wa, tó sì mòye tọ̀rọ̀ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan, ó sì mọ̀ ń tágbára wa lè gbé. Ọlọ́run ní ìbéèrè ńlá lẹ mọ̀ béèrè, ká wá fún àwọn eléyìí lésì tí wọ́n béèrè yìí, ṣé yóò yé wọn bí? Ṣé wọ́n láǹfààní ń bẹ? A sì lè wá sọ̀rọ̀ sínú Alukur'ani kó wá jẹ́ pé ń tá a sọ, àwọn tá a sọ fún òní gbọ́yé, wọn nímọ̀ túmọ̀ ń tá a sọ fún wọn. Báwo ni Kùránì tá a ti wí pé bilisani arabiyyin mubin, èdè Lárúbáwá tó clear tágbọ́yé rẹ̀ ń bẹ nítòsí wọn, bó o láṣẹ wá sọ̀rọ̀ kalẹ̀ fún wọn tí wọ́n á wàá sọ pé ẹn tá a wí fún wọn yìí làákàyè wọn ò lè gbé lásìkò ni, kò lè lọ́wọ́ wọn. Ìdínú ńgbà wọ́n ṣe béèrè nípa pé ìrẹ́lọ́hún ṣàlàyé ọ̀rọ̀ òṣùpá fún wa tí ń bẹ̀rẹ̀ nílé tẹ́ṣù tí wọ́n ń dàgbà, wọ́n ń dàgbà, bó ló ṣe ń bẹ̀rẹ̀, bó ló ṣe ń dàgbà títí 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 tí tún fi wá ń parí síbi wípé ibi tó ti bẹ̀rẹ̀ náà ni ó tún parí sí. Kùránì sì ti ṣàlàyé wal qamara qaddarnahu manazila lita'lamu adada sinina wal hisab. Alukurani tá a sọ kalẹ̀ fún yín, a ti ṣe ẹ̀bùbùn rẹ̀ tá a ti bù, tá a ti bù, tá a ti bù wípé ìjọba yìí déjọba yìí déjọba yìí déjọba yìí, kó mọ kó ní pele báyìí, kó mọ bá sí pele báyìí, kó mọ kó bá sí pele báyìí. Alákàyè àlàyé bẹ́ẹ̀ ti ń bẹ nínú Quran. Àkójọpọ̀ yìí náà làwọn sàábé tún fi gbé béèrè níwá wípé ìpele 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 tóṣù ní fi ń lọ, bóòlù ṣe ń lọ bẹ́ẹ̀ gbà. Èsì wo lọ́wọ́ bá ó wá fún wọn? Ọlọ́wọ́n ọba ní kól, ìrẹ́ ànábì, fún wọn lésì. Ìrẹ́ ni ó jẹ́ alágbàsọ wa lọ́dọ̀ wọn, àfi ó ṣe gàyàwó fún wọn, ṣàlàyé fún wọn báyìí wípé hiya mawaqitu linnas. Oṣù tí ń lé nì, tí ń lọ títí dé parí tó tún ń lé nì, ẹ má béèrè bó o ló ṣe jẹ́, nítorí wọn bá ń wí fún ọ̀nà. Ẹ má béèrè bó o ló ṣe ń bẹ̀rẹ̀, bó o ló ṣe ń parí. Àǹfààní kan ò sí fún yín níbi ìbéèrè nì. Èyí tó yẹ béèrè, èsì rẹ̀ lá fún yín. Àwa ní fún yín ní béèrè ń tẹ́ béèrè. Ẹ̀yin ẹ̀ làwọn àfọ̀nbàlágà ni wọ́n ń pè ní uslubul hakimi.
Ìṣọwọ́ sọ̀rọ̀ òun làákàyè. Béèyàn bá béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ ńlàákàyè tó sì rí wípé ẹni tó béèrè mo bá sọ fún kò lè yé, ń wá wo bó o ní làákàyè rẹ̀ ṣe mọ́, ibo ni mímọ̀ rẹ̀ dé, òun ní wàá fún lésì déédéé làákàyè rẹ̀, ìwà ní fún lésì tó béèrè. Ìhun ni wọ́n ń pè ní uslubul hakim. Nígbà wọn sàábé ní déédéé làákàyè wọn nígbà náà, Ọlọ́run fún ọ lésì wípé hiya mawaqitu linnasi, oṣù tí ń lé tí ń lé nì, iṣẹ́ tí ń ṣe, àǹfààní tó mú wá fọ́mọ ènìyàn, òun lẹ nídìí lásìkò yìí, òun ló lè yé yín. Àmọ́ ìtẹ́ béèrè ni kò lè yé yín. Ǹjẹ́ mi ò ní dá sí yín, mi ò ní fún yín lésì ni. Àwọn tí ó wàá mì sí ni wọ́n ń bọ̀ wá tí ń fún wọn ní mímọ̀ nípa abẹ̀, tí ó fi já sí wípé ńgbà wọn bá wá ń ka àyà yìí, wọ́n á máa mọ̀ tún mọ̀ tí èsì tọ́lọ́hun Ọlọ́run ò bá fún àwọn sàábé lásìkò náà, àwọn padà mọ́. Àmọ́ yìí tí yín ní dèdè làákàyè tí ní wípé àǹfààní wo ní ń bẹ fún ìlétẹ́ṣù, òun lọ́lọ́wọ́n bá wá ń sọ wípé hiya mawaqitu linnas, ìmọ̀ yọ òṣùpá, àǹfààní rẹ̀ ni wípé yóò máa sọ àkókò nǹkan kọ̀ọ̀kan fọ́mọ ènìyàn. Ìbẹ̀rẹ̀ àwẹ̀ kí la fi mọ̀? Hilalu ni. Sumu liruyatihi waftiru liruyatihi. Ẹ gbààwẹ̀ pẹ̀lú rírí ìlétẹ́ṣù tòṣù Ramadana, ẹ sì tútúnu pẹ̀lú rírí ìlétẹ́ṣù tí oṣù Shawwal. Ń já sí wípé mawaqitu lis-sawm, òun ni ó ràn yín lọ́wọ́ lẹ́ẹ̀fi mọ̀ wípé àwẹ̀ bẹ̀rẹ̀, àwẹ̀ ti parí. Obìnrin tí ó ṣe ìdá rẹ̀, tí ó ṣe hélà rẹ̀, tí ó fi mọ̀ wípé oṣù kan àkọ́kọ́ ti lé, oṣù kejì ti lé, oṣù ẹ̀kẹta ló wá lé yìí. Hiya mawaqitu linnasi, ìléṣù ni ó fi máa tẹ̀lé, ni ó fi máa mọ̀. Ẹni fẹ́ yọ zaka, ọdọọdún lòun ń yọ, nínú oṣù báyìí lòun ti ń yọ, yóò máa wá tẹ̀lé oṣù, yóò máa tẹ̀lé oṣù. Gbà tóṣù ní bá lé, yóò mọ̀ wípé oṣù tóun ń yọ zaka tóun ní. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ayára ni lówó, màá san fún ẹ lẹ́yìn oṣù kan, lẹ́yìn oṣù méjì, nígbà tóṣù bá lé láfi máa dámà. Èyí ń ó fi ń fi wá lọ́kàn balẹ̀ lára pé ìlò oṣù òkè òun ni ó mọ̀ wúlò fún wa lọ́dọ̀ Ọlọ́run, òun ni ó mọ̀ wúlò fún wa nínú ẹ̀sìn wa, òun ni ó jẹ́ kí ẹ̀mí wa kó lè so mọ́ sánmọ́, kó lè so mọ́ àwọn ẹ̀dá ara wọn bá yòókù, ká lè máa ṣẹ̀mí nínú ilé ayé pẹ̀lú gbogbo ohun tó rọ kiri ká wa. Àmọ́ wa ní tiwa lọ́dọ̀ wa ní kàlẹ́ndà oòrùn òun là ń lò. Èyí ń kò sí lárọ̀ọ́wọ́tó ẹnìkan, àfi kó o lọ mú pépà àwọn tí wọ́n ti fi kọ́ kalẹ̀, kó o máa yẹ̀ wò, kó o máa tẹ̀lé, kó o fi máa ṣe ohun tó ń ṣe. Àmọ́ rẹ̀ náà ò lè dá sí bí wọ́n bá kó wá wò wípé oṣù ni láì ríwèé sánmọ̀ yóò help me, ìlétẹ́ṣù yóò help me láti fi dá nǹkan mọ̀. Tó o bá jẹ́ ni tí ó mọ̀wé kà, Tiẹ̀ tán, tiẹ̀ bàjẹ́ nu, o lè mọ ìgbà tó ṣù bẹ̀rẹ̀, o sì lè mọ ìgbà tó ṣù parí. Àmọ́ tó o bá so mọ́ tọ́lọ́hún, tó o bá so mọ́ oṣù òkè, wàá máa tara oṣù òkè ní máa ń tí ń ṣẹlẹ̀. Òun lọ́lọ́run bá fi ní wal qamara qaddarnahu manazila lita'lamu adada sinina wal hisab. Gbogbo ìṣirò yín tẹ́ bá fẹ́ ṣe, àwọn ọdún yín tẹ́ bá máa kà, tẹ́ bá dá a mọ̀ léyìí tó dájú, oṣù òkè ní ẹ lò. Òun làwa sì pàdánù láwùjọ wa lónìí, òun là túmọ̀ bọ́rọ̀ rẹ̀ ṣe jẹ́ yìí. Ẹ jẹ́ á padà sí ní tó jẹ́sẹ̀ sí wa ká bàa lè rí rọrùn. Ǹjẹ́ Ọlọ́run bá kọ́ sọ wípé hiya mawaqitu linnasi, èyí táwọn èèyàn tí wọ́n fi máa dá àkókò kọ̀ọ̀kan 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 nǹkan wọn kọ̀ọ̀kan mọ̀ ni. Àmọ́ Ọlọ́run bá wá mú khasu wá lẹ́yìn am, òun náà ní wípé wàlẹ̀ hajj. Ilédèṣù yìí, òun náà ni ó tún jẹ́ káwọn èèyàn kí wọ́n máa dásìkò ájì mọ̀ lọ́tọ̀, lọ́lá wípé oṣù ájì ń tiẹ̀ oṣù pípọ̀ ni. Alhajju ashurun ma'lumat. Hajj tá a wí fún yìí, tá a wí fún yín yìí, àwọn oṣù rẹ̀, àwọn oṣù tá a ti dámọ̀ ní tí kan òjọ́ tá a lè fi kan wé. Shawali, Zulqada, Zulhijja. Ibnu Kasiri ó ní ashara Zulhijja. Ibnu Sèmíní ní ohun tó ń rọ̀ jáhà ní wípé di parí oṣù Zulhijja ni. Bẹ́ẹ̀ lérí wípé oṣù mẹ́tẹ̀ẹ̀ta yìí náà la dúró sí. Àwọn àáfàá wa ní ìtọ́lọ́wọ́n bá fi ní wàlẹ̀ hajj tó fi mú hajj sọ pọ́nbélé ni wípé àwọn Lárúbáwá kí ìsìlámù tó dé nínú jàhìlíyà wọn, wọ́n á máa yí àwọn oṣù tọ́lọ́wọ́n bá ṣe láwọn oṣù tó mọ́tótó, àlà ashhurul hurum, oṣù ọ̀wọ̀, wọ́n á máa yí padà síra àmọ́ wọ́n á máa ṣẹ́ńjì ẹ̀. Àmọ́ tí hajj wọn rí ṣẹ́ńjì, wọn ilé ṣẹ́ńjì tá a mọ̀ sí nàṣíù, wọ́n máa ń ṣe é tó yá sí pé àwọn oṣù hurum ta ní kí wọ́n máa jagun, wọ́n á máa wá fìkan pààrọ̀ kan fi jagun. Àmọ́ tí hajj, ọlọ́wọ́n ọba ní èyí wọn ò ṣe yí padà, èsì mọ́ dán wò kẹ́lẹ́ fẹ́ yí padà. Ǹjẹ́ qul hiya mawaqitu linnasi wal hajj, ìyá nábì bá ń fi tó wọn létí wípé àǹfààní tí ń bẹ níbi wípé kóṣù kó máa lé, kó máa dàgbà sí i, kó máa lọ bẹ́ẹ̀ títí ó fi máa wá dibi wípé yóò ṣù yóò máa parí tí ó tún máa bẹ̀rẹ̀ padà. Ẹ gbọ́ dáadáa, àǹfààní rẹ̀ ní wípé ẹ fi máa dákòókò kọ̀ọ̀kan mọ̀, ẹ sì fi máa dásìkò hajj mọ̀ pàtó tí ó fi ní dàrú sí yín. Ǹjẹ́ abala àkọ́kọ́ nínú tẹ̀fùsírì wa nù, á tún máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà bá dúró díẹ̀ fi sinmi, kí Ọlọ́wọ́n ọba kó máa bẹ pẹ̀lú wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ǹjẹ́ bí a ṣe ń bá lọ nínú tẹ̀fsírì wa tá à ń tú lọ ní àyà 179, tọ́lọ́wọ̀n bá ń sọ wípé yasalunaka anil ahilla qul hiya mawaqitu linnasi wal hajji wa laysal birru.
Bí an ta'tul buyuta min zuhuriha walakinna albirra man ittaqa. Ọlọ́run ọba ó fẹ́ wá pàkíyèsí. Ọlọ́run tún fẹ́ gbọ́rọ̀ kankalẹ̀ lérí déédé ọ̀rọ̀ àkọ́kọ́. Ọ̀rọ̀ àkọ́kọ́ wọ́n ṣe béèrè lérí tí làákàyè wọn ò lè gbé. Ọlọ́run fún wọn lésì bí uslubil hakim lérí tó lè jàǹfààní fún wọn. Ọlọ́run ọba tó amúrọ̀ míì wá lérí ìṣe wọn, ìwà wọn tó lòdì tí ò bá bó ti yẹ kí wọ́n ṣe mọ́. Ọlọ́run ọba tó fẹ́ wá ní bẹ́ẹ̀ ṣe ń ṣe nì kò dáa bó ṣe yẹ ẹ ṣe rèé. Ká má wàá gbọ́rọ̀ kalẹ̀ lérí wípé báwọn òbí wa ṣe ń ṣe lọ tẹ́lẹ̀ ní bẹ́ẹ̀ náà làwa náà mọ̀ ṣe, ó dáa kò dáa. Èyí tí ò bá dáa ẹ jẹ́ á ṣàlàyé rẹ̀ fún yín, èyí tó bá dáa òun náà ni ẹ máa mú ṣe. Àwọn aráàlú Madina, ìlú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n bá múra láti lọ sí Maka, tí wọ́n ti wọṣọ hìrámù wọn, tí wọ́n ti wá jáde ńlé wípé ọ̀nà Maka yá, ọ̀nà àti lọ ṣe umra yá, àbọ̀nà àti lọ ṣe hajj yá, tí wọ́n ti jáde kù nílé wọn. Tí wọ́n bá wá gbàgbé nǹkan tí wọ́n fẹ́ padà lọ mú, nínú ìṣe wọn ni wípé wọ́n ní pa, wọ́n ní wọlé gbọ́nà lẹ̀kùn tí ń bá ní wọlé, wọ́n yìí gbàbẹ̀ wọlé mọ́. Àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ńgbà náà ni wọ́n ń gbé ní Humaisu, láwọn tí wọ́n èé gbọ̀nà ilé fi wọnú ilé wọn mọ́ nígbà wọn bá ti múra àti lọ sí hajj. Wọ́n á wá lọ dálu kòtò kan sẹ́yìn ilé, àbí wọ́n wá lọ fọ́ àyè kan lára ilé, ibẹ̀ ni wọ́n máa wá gbà wọlé fi lọ mú nǹkan tí wọ́n bá mú nílé wọn. Kùránì wá dé, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti wá múra àti ṣe ìhram, ó ti ṣe ìhram, ó ti múra ìhrámù kalẹ̀, ó fẹ́ lọ sí ìlú hajj, ó fẹ́ lọ sí ìlú Maka láti lọ ṣe umra. Ànábì wa fẹ́ padà wọlé lọ mú nǹkan, Ànábì wa gbọ́nà tààrà fi wọlé. Ìkànnì àwọn sàábé náà wá ṣe bẹ́ẹ̀, sàábé àwọn ará Mọ̀dínà. Wọ́n á ń bèrè wípé àwọn ní àwọn bá Ànábì ṣe ṣe náà lòun náà ṣe wá, bó wa ló ṣe jẹ́ láyà fi wá sọ̀kalẹ̀ fún wọn wípé walaysa albirru bí an ta'tul buyuta min zuhuriha. Ẹja bí léèrè ìmọ̀ gbẹ̀yìn ilé wọlé fẹ́ni tí bá ń lọ sí Maka, ṣé nu iṣẹ́ rẹ lẹ́túkẹ̀ yìí ń sí náà ni, àbí bó ni, àbí irúfẹ́ ìwo lẹ́tú dálẹ̀ yìí? Ọlọ́run wá ń fún wọn lésì wípé laysa libiru, èyí ń tẹ́ mọ̀ ń gbé ṣe iṣẹ́ rẹ̀ kan ò mọ̀ sí mẹ́. Èyí tẹ́ ń ṣe ní tí ò bá ti wá jẹ́ bírù, tí ò bá ti wá jẹ́ iṣẹ́ rẹ̀, ǹjọ́ di bídíà nù ni. Tí ò bá sì ti jẹ́ iṣẹ́ rẹ̀, ó ti di iṣẹ́ bínú. Ǹjẹ́ tí ò bá bófin mu tá a bá ń ṣe, ó ti lòdì sí tí Ọlọ́run bá gbé kalẹ̀. Àlàyé lọ́lọ́run bá wá mú wá fún wọn wípé laysa libiru bí an ta'tul buyuta min zuhuriha. Kẹ́ ẹ máa wá lọ gbẹ̀yìn ilé wọlé, kẹ́ ẹ máa wá lọ gbẹ̀yìn kùlé wọlé, kẹ́ ẹ máa wá fọ̀nà tààrà tá ń gbà á lọ sídìí nǹkan, kẹ́ ẹ wá fi í lẹ̀, kò sínú iṣẹ́ rẹ̀. Ń jẹ́ sí wípé wọ́n ṣèbéèrè tí ò bá làákẹ́yìn mu, tí ò sì bá sì kó wọn mu, Ọlọ́run bá fún wọn lésì lérí tí ó jàǹfààní fún wọn. Ọlọ́run wá fọ̀rọ̀ tó tún jọ yìí wọn náà, ó fi kún un fún wọn wípé bẹ́ẹ̀ ṣe ṣèbéèrè nì, Ó dàbí àwọn kan tí ọ̀nà tí wọ́n gbà wọlé fi wọnú ilé wọn ń bẹ ńlẹ̀ tí wọ́n lè gbà bẹ́ wọlé nírọ̀rùn. Wọ́n wá fọ̀ ọ̀nà tààrà tí wọ́n lè gbà wọlé lẹ̀, wọ́n wá lọ gbẹ̀yìn kùlé tí wọ́n wá lọ dábì kan lu fi wọlé. Wọ́n wá ń wọlé ara wọn bí olè, bí ó ń jìbìtì, tó sì já sí wípé ilé ẹni ni à ń wọ̀ pẹ̀lú fọkànbalẹ̀ ni, à ń wọ̀ pẹ̀lú rọrùn ni. Ǹjẹ́ ìrẹ náà tó o bá ti lọ gbé bídíà sínú ẹ̀sìn, tó o fi súnà nábì ilẹ̀, tó o fẹ́ kọ́ táwọn àáfàá kọ́ ọ lẹ̀ wípé bá a ṣe ń ṣe Ìsìláàmù rèé, tó o tún wá lọ́wọ́ náà kan kọ́lọ́fín lẹ́yìn kan ṣe léyìí tí kò sẹ́rí lérí ẹ̀ nínú Alukur'ani, kò sẹ́rí lérí ẹ̀ nínú hadisi, ìrẹ́ náà ń dá máa sọ fún ọ náà ní wípé walaysa albirru bí an ta'tul buyuta min zuhuriha. Ètí rí tẹ́ ẹ fọ̀nà tààrà tọ́lọ́wọ́n bá gbé kalẹ̀ fún yín tẹ́ fi máa jọ́sìn. Èyí ti rí tẹ́ fàdísì ànábì ilẹ̀, tẹ́ fàlùkùránì ànábì ilẹ̀, tẹ́ fi ìlànà tí ànábì ń sọ fún wa wípé taraktukum alal mahajjatil bayda layluha kanahariha, ọ̀nà tó mọ́ tónítóní tó funfun bẹ́lẹ́ bálájá, tó já sí pé gbogbo ẹni bá ń gbabẹ̀ lọ́sàn-án àtẹni ń gbabẹ̀ lóru, kò sí yàtọ̀ kan mẹ́ẹ̀, kò sí ní tó fẹ́ dẹ́rù bà wọ́n mẹ́ẹ̀. Ẹ wá ṣe tán, ẹ wá ní ìkan ní ká máa ṣàdúà ká máa lu bàǹdírì, ìkan ní ká máa ṣàdúà ká máa wá kó ọ̀rọ̀ àṣetánì wí, ìkan ní ká máa ṣàdúà ká wá fi àwọn orúkọ ọlọ́wọ̀n ọba tó jẹ́ orúkọ yìí, ó jẹ́ orúkọ àpọ́nlé tínú ọlọ́wọ̀n ọba ó dùn sí, ká wá fi ilẹ̀ ká máa wá lọ fọwọ́ àwọn orúkọ àlìjẹ̀nú kan, orúkọ àwọn màláíkà kan, ká wá sọ pé èyí náà lọ pa tó lè mú ni dọ́dọ̀ Ọlọ́run. Ẹ àti rí laysa albirru bí an ta'tul buyuta min zuhuriha, èyí wọn mọ̀ sí nínú iṣẹ́ rí ká máa wá lọ gbẹ̀yìn kùlé wọlé ẹni, léyìí tó sì já sí wípé ọ̀nà tó sí tààrà tí ń lọ bẹ̀ ń bẹ níwájú wa tá a lè gbé, tá a lè gbà fi lọ. Ẹgbáyà ní dáadáa. Ó lọ fáwọn tí ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ń lọ sí Mẹ́kà, tí wọ́n wá ń gbẹ̀yìn kùlé wọlé, ó lọ fún wọn. Ó sì tún já sí wípé al-ibratu bi umumi lafuzi la bi khususi sábàbí. Àyà yìí ó sì tún lọ fún gbogbo anybody tó bá já sí wípé ń fi ọ̀nà tó sílẹ̀ tí wọ́n á ń lọ gbọ̀nà kọ́lọ́fín kọ́lọ́fín, tí wọ́n á ń rò wípé àbí àtibẹ̀ lòun ó fi lè bọ́ sérí oore, oore kọ́ lè yé wọn. Gbogbo ohun tá a bá ti mọ̀ sí bídíà, mọ̀ pé kìí ṣọ̀nà tó sín, kìí ṣọ̀nà oore, ò lè tibẹ̀ róore lọ́dọ̀ Ọlọ́run, ò lè tibẹ̀ ráàánú. Lálàyé fi wá wá wípé walakinna albirra manittaqa. Gbọ́ dáadáa, èyí tí ń jóore, tí ń jẹ́ ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ni wípé ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹni bá fi ìbẹ̀rù Ọlọ́run ọba fi palẹ̀ mọ́ Hajj rẹ̀, fi lọ sídìí Hajj rẹ̀, òun ní mẹ́nu iṣẹ́ rẹ̀. Ìrẹ̀ náà, gbogbo iṣẹ́ yòówù tó lè gbé lọ́wọ́ tó máa ṣe, tí bẹ̀rù Ọlọ́run bá ti ń bẹ́ẹ̀, ara rẹ̀ ló ti róore. Bó o bá ti fi ìbẹ̀rù Ọlọ́run ọba sínú ẹ̀, kò sóore fún ọ. Ǹjẹ́ walakinna albirra mani ittaqa wa'tul buyuta min abwabiha. Gbogbo ìgbà tí ẹ bá wọlé yín, ẹnu lẹ̀kùn lé ní ẹ máa gbà wọlé. Gbogbo ìgbà tí ẹ bá ṣe sí yín, ọ̀nà tààrà tánàbí lakalẹ̀ ni ẹ máa mú. Ẹ gbọ́ dáadáa, àwọn kan wọ́n sọ fún yín wípé inú sílámù tiwa yìí, zahiri ń bẹ, bátìní ń bẹ. Ànábì sì ti ní taraktukum alal mahajjatil bayda'i layluha kanahariha. Ọ̀nà tó funfun bálájá ni mo fi yín sí.
Òru rẹ̀ àtọ̀sán rẹ̀ déédéé ni wọ́n. Àdìsí ń bẹ ń dùn ó tó clear. Ẹ àti rí táwọn kan wá dé tí wọ́n á ní ọ̀kan ní záhìrí, ọ̀kan ní bátìní. Èwo ló pamọ́ ńbẹ̀? Èwo ló hàn ńbẹ̀? Èwo lẹ́yìn ń fọwọ́ tí ń gbé pamọ́? Ṣé ànábì ló gbé pamọ́ ni àbẹ́yìn lẹ gbé pamọ́? Ìsìlámù tiwa, ìsìlámù tó fojú hàn ni, ìsìlámù tí ò ní kọ̀lọ̀fín nínú ni. Gbogbo ohun tí ò bá yé ẹnìkan nínú ìsìlámù, gbọ́ dáadáa, fasialu àhálà dhikri in kuntum la ta'lamun. Èyí tí ò bá yé ọ nínú Islam, béèrè lọ́dọ̀ àwọn tó ní mímọ̀. Tó bá ti wá lọ́dọ̀ àfáà tó fẹ́ gba mímọ̀, tí wọ́n ń sọ fún ọ wípé à mi ò lè fún ọ léyìí, owó tèmi náà fi gbà á, owó kékeré kọ́, mọ̀ pé kìí ṣe tọ́lọ́wọ́n bá mọ́nu, ó ti di tàṣẹ́tánì, ó ti di tàwọn olùṣẹbọ, ó ti di tàwọn ọ̀tá Ọlọ́run, fi ilẹ̀ fún. Kó wá dojúkọ Ọlọ́wọ́n ọba rẹ̀ tààrà, kó mọ́ wá retí bọ́lọ́wọ́n ọba yóò ṣe sọ̀rọ̀ rẹ̀. Àwọn ahlu zikiri wọn èé gbé mímọ́ pamọ́, lọ́lọ́wọ́n bá fi rán ní sí wọn. Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti ń sọ fáwọn ahlu zikiri wípé man katama ilman aljamahu Allahu bil jami minan nari yawm al-qiyamah. Gbogbo ẹni bá gbé mímọ̀ pamọ́, tẹ́ dọ́dọ̀ rẹ̀ tẹ́ bí ní mímọ̀, tó wá ní àmọ́ ìmá ni àmì ò lè fún ilé yìí, ẹ jẹ́ ń tọ́jú eléyìí fúnra mi. Ha, ọlọ́wọ́n bá ní, ànábì ní okùn náà láfi lú lójú àlìkìyàmà. Yá sí pé kò sí bá záhìrí, kò sí bá tì ní nínú ìsìlámù wa, gbogbo ẹ̀ záhìrí ni. Ọlọ́run kò fi wá mọ̀nà. Ǹjẹ́ ẹ má gbanú kọ̀rọ̀ wọnú Islam. Utul buyuta min abwabiha, ọ̀nà tó clear náà ní kí gbogbo yín kẹ́ máa gbà kẹ́ fi máa wọnú Islam. Udkhulu fi silmi kafa, tọwọ́ tẹsẹ̀ ní kẹ́ fi wọnú ẹ̀. Ẹ má jẹ́ kẹ́nìkan tàn yín jẹ, ẹ má jẹ́ kẹ́nìkan gbé ìrújú sí yín lọ́wọ́, ẹ má jẹ́ kẹ́nìkan gbé sàrújí kó gbé léyìn lọ́wọ́ kó ní ìsìlámù ni. Ìsìlámù tí wọ́n kò sí sàrújí ń bẹ, ìsìlámù tó clear tí gbogbo ohun tó jẹ mọ́ tó fojú hàn. Bí kan ò bá yé yín, súnmọ́ àwọn àfáà, wọ́n ṣàlàyé láwọn àfáà gidi, láwọn àfáà Ọlọ́run. Àmọ́ àwọn àfáà kí láà jẹ kí láà mu, ẹ mọ́ sùn tẹ̀lé àwọn eléyìí. Ǹjẹ́ Ọlọ́run bá ní walakinna al-birra man ittaqa, àwọn ẹni ire làwọn ẹni tí ń bẹ̀rù Ọlọ́run. Walakinna dhal birri, àwọn ẹni ire òun lè sí tí ń jẹ́ pé man ittaqa. Àmọ́ la wí pé dáadáa ní tí a bá rí àìrí ń bì kan, dáadáa yìí dá dúró àfọ̀dọ̀ àwọn ẹnìkan lọ́lọ́wọ́n bá fi ní dáadáa tẹ́ ẹ bá ń wá ní man ittaqa, ẹ máa dọ́dọ̀ àwọn ẹni tí ń sáfọ́ Ọlọ́run, àwọn ẹni tí ń bẹ̀rù Ọlọ́run, nítorí wípé innama yataqabbalu Allahu minal muttaqin. Àwọn tí ń bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run fẹ́ tẹ́wọ́ gbaṣẹ́ wọn tí wọ́n ń ṣe, tí ìrẹ̀ náà bá ń bẹ nínú wọn, wọ́n wípé ó ti ń bẹ nínú àwọn ẹni rẹ̀. Wa atul buyuta min abwabiha, ọ̀nà tá a bá là kalẹ̀ wípé lẹ̀kùn tá a ń bá wọlé ni ẹ bá wọlé, má fò gànà fi wọlé onílé, má gbẹ̀yìn kulé fi wọlé onílé. Tó bá wọlé kan, béèrè ibo lọ́nà lẹ̀kùn tá à ń bá wọlé. Ìwọ tó lọ gba ojú wíńdò, ojú fèrèsé fi wọlé onílé. Ha, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ nínú hadisi rẹ̀ wípé ẹni bá lọ wo làfòlàfò kan tí wọ́n là sára lé, tó wá ń tibẹ̀ fi wo kí ni ń ṣẹlẹ̀ lágboolé ẹnìkan, Ànábì ní iza faqatum aynahu fahuwa hadrun. Ànábì ní tẹ́ ẹ bá múgi, tẹ́ ẹ bá tìbọ̀ lójú, tẹ́ ẹ bá fọ́jú rẹ̀, ẹ fọ́ dànù ni. Nítorí wípé wàá túrúbù yóò tàmí nàbò wá bẹ̀ ha, ọ̀nà tá a là kalẹ̀ pé ká máa gbà wọlé náà ní kíkọ́ ọmọ gbà wọlé ẹnìkan. Náà dáwò kó wá lọ ní gànà ló fò fi wọlé onílé. Ha, tó o bá fò gànà fi wọlé onílé, nǹkan bá fi ọ́ ṣe inú faramọ́. Ǹjẹ́ ayọ̀ Ọlọ́run bá kílíà? Wattaqullaha la'allakum tuflihun. Tẹ́ bá ṣoríire, tẹ́ bá ń fẹ́ kẹ́, Tẹ́ bá sì ń fẹ́ àánú Ọlọ́run, ittaqullaha, àfi kẹ́ ẹ fi bẹ̀rù Ọlọ́run ọba sọ̀rọ̀ yín, àfi kẹ́ ẹ fi bẹ̀rù Ọlọ́run ọba sínú ẹ̀rù yín. Gbogbo ìgbà tẹ́ bá sì wọlé ilé yín ni, ilé ńlé ni, ìbẹ̀rù Ọlọ́run ni ẹ bá wọlé. Tẹ̀yin bá fẹ́ ṣoríire, tẹ́ bá sì ń fẹ́ kẹ̀, tẹ́ bá sì ń fẹ́ àánú Ọlọ́run. Ǹjẹ́ yìí ń ní àyà àkọ́kọ́. Àyà tó tẹ̀lé òun ni àyà tí Ọlọ́run bá ń sọ fún wa wípé waqatilu fi sabilillah, waqatilu fi sabilillahi alladhina yuqatilunakum wala ta'tadu inna Allaha la yuhibbul mu'tadin. Waqtuluhum haythu thaqiftumuhum wa akhrijuhum min haythu akhrajukum wal fitnatu ashaddu minal qatl ولا تقاتلوهم عند المسجد الحرام حتى يقاتلوكم فيه فإن قاتلوكم فاقتلوهم كذلك جزاء الكافرين. Wàyí o, lẹ́yìn tí Ọlọ́run bá ṣàlàyé ọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ń ṣèbéèrè tí ó yẹ, èsì tó sì yẹ kọ́lọ́wọ́n bá fún, Ọlọ́run bá fún wọn lésì rẹ̀, ó sì tún máa pèjúwe wá nípa ìwà tí ó bá mu tí wọ́n tún ń hù, ó sì fún wọn lálàyé bó ló ti yẹ kí wọ́n máa ṣe. Ọlọ́run ọba wa dojú ọ̀rọ̀ kọ Ànábì àtàwọn sàábé àti gbogbo ẹni Ọlọ́run. Ọlọ́run ọba ní wa qatilu fi sabilillahi, ẹ máa wá jà, ẹ máa jagun, ẹ máa gbìyànjú, ẹ máa ṣiṣẹ́ sórí ìlànà Ọlọ́run, sídìí ẹ̀sìn Ọlọ́run, sídìí ntí Ọlọ́run ọba fẹ́. Àmọ́ àwọn ta lẹ fẹ́ dojú ìjà kọ, àwọn ta lẹ fẹ́ máa bá wọ́ọ̀rọ̀ nídìí ẹ̀sìn? Alladhina yuqatilunakum, gbogbo àwọn tẹ́ ẹ bá rí tó já sí wípé wọ́n ń dojú ìjà kọ yín nídìí ẹ̀sìn yín, àwọn tí wọ́n fẹ́ fi yín lẹ̀ kẹ́ ẹ jíṣẹ́ Ọlọ́run ọba bó ti ṣe yẹ. Gbogbo ẹni bá sọ wípé ìbò lẹ́gbà pẹ̀lẹ́sìn yín, ẹ̀yin náà sì dìde kẹ́ ẹ fi hàn wípé ọ̀nà táwọn ń gbà rí. Ọlọ́run bá sọ nínú Surat Al-Mumtahina, la yanhakumullahu anil ladhina lam yuqatilukum fid-dini wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim. Gbogbo àwọn tó bá jẹ́ sí pé wọ́n bá dojú ìjà kọ yín nínú ẹ̀sìn yín, àwọn tí wọ́n sì lé yín jáde kò nínú ilé yín, Ọlọ́run bá ní ẹ ṣe dáadáa fún wọn, ẹ má bá wọn wọ̀ nǹkan kan, ẹ má ní wọn lára, ẹ má pọ̀n wọn lójú, ẹ fi wọn lẹ̀ sí ọwọ́ wọn, torí àwọn wọn ni wọn kó wàhálà bá yín nínú ẹ̀sìn. Àmọ́ gbogbo ẹni bá ti wá kó wàhálà bá yín nínú ẹ̀sìn, tí ò fẹ́ jẹ́ ẹ ṣèjọ́sìn, tí ò fẹ́ jẹ́ ẹ ṣe tọ́lọ́run bó ti ṣe yẹ, qatilu, Ọlọ́run bá ní ẹ dojú ìjà kọ wọn náà. Irúfẹ́ ọwọ́ tí wọ́n bá bá yín gbé, ọwọ́ náà ni ẹ bá wọn gbé. Wala ta'tadu, àmọ́ kì í wá ṣe pé ń gbà fún yín láàyè wípé kẹ́ ẹ dojú ìjà kọ wọn, ẹ̀yin náà kẹ́ ẹ máa wá jàjà níjà àjà ìtàn, kẹ́ ẹ máa wá pa wọ́n nípakúpa, kẹ́ ẹ máa wá da fọwọ́lé wọn, kẹ́ ẹ máa wá kó dààmú bá wọn. Rárá, déédéé bí wọ́n bá ṣe ṣe fún yín ni ẹ ṣe fún wọn. Látàtàdù, ẹ máa lọ kó àwọn ọmọ wọn, kẹ́ ẹ máa wá pa wọ́n nípakúpa, kẹ́ ẹ máa wá ní wọ́n lára, kẹ́ ẹ máa wá ṣèbàjẹ́ pẹ̀lú àwọn ìyàwó wọn, kẹ́ ẹ máa wá sọ wípé wọ́n ti ṣe báyìí fáwa náà lánàá. Ìgbésẹ̀ tí wọ́n bá gbé náà ní kẹ́yìn náà gbé, kẹ́ fi dí wọn lọ́wọ́ láti lè mọ́kọ́ dí yín níbi ìjọsìn yín. Inna Allaha la yuhibbul mu'tadin. Tọ́ bó fẹ́ bó já sí wípé òótọ́ lọ ń dìfẹ́ǹdì, àmọ́ ẹ wá kọjá àlà nínú òótọ́ yín, Ọlọ́run bá ti sọ fún yín wọn ò nífẹ̀ẹ́ sí yín o. Ẹ̀yin aláṣejù, ẹ̀yin onímọ̀dàrú, Ọlọ́run bá lóun ò fẹ́ wò yín o, nítorí wípé ẹ ti kọjá àlà.
Ẹ dúró lédùn àlàbí tí Ọlọ́run bá fún yín. Waqtuluhum haythu thaqiftumuhum. Àwọn tá a wí wọ̀nyí, láwọn tí wọ́n ń gbógun tì yín nínú ẹ̀sìn, lọ́wọ́n bá ní uqtuluhum, ibikíbi tí ẹ bá ti rí wọn, ẹ pa wọ́n, ẹ má gbà wọ́n láàyè níbikíbi, bẹ́ẹ̀ rí wọn lọ́sàn-án, bẹ́ẹ̀ rí wọn lóru, bẹ́ẹ̀ rí wọn ní ibikíbi tí ẹ bá ti pàdé wọn, ẹ fagbára Ọlọ́run bá fi hàn. Wa akhrijuhum min haythu akhrajtukum, bí wọ́n ṣe lé yín jáde kúrò nínú ilé, bẹ́ẹ̀ ní kẹ́yìn náà kẹ́ lé wọn jáde. Gbogbo àyè ibi tí wọ́n ti lé yín kò, tẹ́ bá rí wọn bẹ́ẹ̀ lé wọn kó mẹ́. Nítorí wípé wal fitnatu ashaddu minal qatli. Àyà yìí ìtumọ̀ méjì ló bá wá. Èyí tọ́pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n lọ di rẹ̀ ní wípé alfitina, èyí tí ń jẹ́ fitina ní náà ní ṣíríkù àti kúfúrú. Ashaddu minal qatl, kéèyàn ó ṣe kèfèrí, kó dolùṣẹ́bọ, á ó lé lọ́dọ̀ Ọlọ́wọ́n ọba ju pé ká pààyàn lọ. Mọ gbọ́ dáadáa, ìwọ tó mẹ́bọ níṣẹ́, tó sọ di iṣẹ́ tó yẹ pé ìyún ló ń ṣe, tó sì ń pé ààrẹ ní mùsùlùmí, Ọlọ́run fi yé ọ wípé ìmọ̀ iṣẹ́ bọ́ rẹ ó lé lọ́dọ̀ Ọlọ́run ọba ju ẹni tó pa ní lọ. Kó ṣàkíyèsí o, kó fúra o. Wal fitnatu ashaddu minal qatl, ìtumọ̀ kanu. Àmọ́ túmọ̀ kejì atúlẹ̀ tú lérí zọ́hìrí bó ti ṣe wá. Àwọn àfáà, lọ́pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n tú bẹ́ẹ̀. Zamakhshari tú bẹ́ẹ̀, Tantawi náà nínú àwọn mu'asirin náà tú bẹ́ẹ̀, Ibn Ashur náà tú bẹ́ẹ̀, lọ́pọ̀lọpọ̀ àwọn afọ́ntẹ̀fsírí àsìkò wa àwọn náà tú bẹ́ẹ̀. Ibn Kathir àtọ̀pọ̀lọpọ̀ àwọn afọ́ntẹ̀fsírí àgbààgbà àwọn náà tú lérí wípé al-fitnatu ashaddu minal qatl, ìṣẹ́bọ, ìṣekèfèrí ó mọ̀ lé ju pé ká pa ni lọ. Àmọ́ ìtumọ̀ kejì náà ni wípé ìkó fìtínà bá ní, ìkó dààmú bá ní, ìkó wàhálà bá ní, ìkó ìdààmú ẹni, ìkówóra mọ́ bẹ́ẹ̀ dà ha, ó mọ̀ lé ju pé kẹ́ ẹ pa lọ. Bẹ́ẹ̀ pa ni bá kó láyé tán, a mọ̀ pé ìnira ní ti mọ lójú kan, àmọ́ ìmọ̀ wa jẹni níyà, ìmọ̀ kó nira bá, ìmọ̀ pọ́n lójú, ìmọ̀ kó dààmú bá, ìmọ̀ tí sọ́tún, ìmọ̀ tí sósì, ó nira fọ́mọ ènìyàn ju pé kẹ́ ẹ pa lọ. Wala tuqatiluhum indal masjidil harami hatta yuqatilukum fihi. Ọlọ́run bá wá pè á ṣàkíyèsí, bẹ́ẹ̀ bá tẹ̀ bá wọn jà, ẹ yọra, ẹ ṣọ́ra, ẹ má jẹ́ kíjà kan kó yín títí lọ di mọ́sálásí Ọlọ́run, mọ́sálásí haramu, mọ́sálásí Maka. Ẹ má lọ jà ńbẹ̀, ẹ má lọ bá wọn jà ńbẹ̀. Bẹ́ẹ̀ bá bá wọn jà ńbẹ̀, wọ́n á sì bẹ́yìn náà jà ńbẹ̀. Ẹni bá wá dájà lẹ̀, òun ni yóò kọ́ kó yà lọ́dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ ẹ ṣọ́ra níbi ìmọ̀ lọ kójà, ìmọ̀ lọ dojú ìjà kọ àwọn ọ̀tá nínú ní Maka, lérí ilẹ̀ mímọ́. Ẹni bá ṣe yíhun, táwọn kèfèrí náà bá wá lọ ṣe bẹ́ẹ̀ níbẹ̀ tọ̀, ìwọ tó dálẹ̀ ìrẹ́ ni ìyà tiẹ̀ yóò kọ́ lé lọ́dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ àdúró lérè eléyìí ní ọjọ́ tòní? Tó bá ti di ọjọ́ tí ń bọ̀, á tún máa gbé tẹ̀fùsírì wa lérí àyà yìí. Kí Ọlọ́run ọba kó fèmí àti ẹ lágbọ́yé tírà rẹ̀, nítorí wípé mímọ̀ tírà Al-Qur'ani Ọlọ́run ọba, ìṣípayá làákàyè ni. Ọlọ́run ọba ní fi ń mọ ni, Ọlọ́run ọba ní ṣí làákàyè ní lérí ẹ̀. Ọlọ́run jẹ́ ó yé mi, jẹ́ ó yé ọ, jẹ́ kí gbogbo ajá lè jàǹfààní Al-Qur'ani, ká lè ròyìn Al-Qur'ani kò ní ayé àti lọ́la al-qiyama. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله